Níṣẹ́ ni awuyewuye ló máa bẹ̀rẹ̀ sí ní jáde lórí ọ̀gá àgbà àwọn sójà lórílẹ̀‐èdè yìí, ìyẹn Ọ̀gágun Taoreed Abiodun Lágbájá, ọmọ bíbí ìlú Ìlobù ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pẹ̀lú bí wọ́n ṣe ní ara bàbá náà ò yá gidigidi, tí wọ́n sì ní torí ẹ̀ náà ṣe gbé dìgbàdìgbà lọ sókè òkun. Ṣùgbọ́n tí àwọn iléeṣẹ́ ológun yan àwọn sójà tó ti sọ̀rọ̀ lórí ìlera Ọ̀gágun Taoreed Lágbájá. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe jáde, wọ́n ní láti bí ọ̀sẹ̀ bíi 2-3 kan sẹ́yìn ni ló ti rẹ Ọ̀gágun Lágbájá gidigidi, tí wọ́n sì ní nígbà tí wọ́n tọ́jú ẹ̀ dáadáa tí àìsàn náà tí ò fẹ́ gbọ́ ìtọ́jú ni ló jẹ́ kán sáré gbé dìgbàdìgbà lọ sí òkè òkun báyìí. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó lè sọ pàtó orílẹ̀-èdè tí Lágbájá wà, ṣùgbọ́n tí wọ́n ní àìsàn náà ó lágbára àti wípé àfi ká máa fàdúrà ràn lọ́wọ́ ni o kó lè padà dé láyọ̀ àti àlàáfíà. Nígbà tí ọ̀rọ̀ yìí ti ń jà rìnrìn, táwọn kan sì ń sọ pé àwọn alágbára kan ló wà nídìí ẹ̀ láti fi ọmọ Haúsá pààrọ̀ ẹni tó jẹ́ ọ̀gá sójà lórílẹ̀‐èdè yìí, nítorí pé Lágbájá jẹ́ ọmọ Yorùbá, ká lè fi ipá gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Tinubu. Ó ní iléeṣẹ́ ológun náà máa sọ̀rọ̀ lórí ẹ̀ wípé kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àti pé kókókó lára ọ̀tá ọ̀gágun Lágbájá wà. Nígbà tó ń sọ̀rọ̀, agbẹnusọ àwọn sójà Nàìjíríà, Ọ̀gágun Onyema Nwachukwu, jẹ́ kó di mímọ̀ pé kò sí nǹkan tó ṣe Lágbájá, ó lọ lọ fún ìsinmi ni àti kó lọ fara nísinmi. Ó ní ṣé wọ́n máa rú wàhálà táwọn sójà máa ń ṣe ni? Ó ní ṣé téèyàn bá ti wá lọ fún ìsinmi yẹn túmọ̀ sí parẹ́ ò yá? Ó ní gbogbo àwọn tó ń gbèròyìn náà kiri, ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Ó ní iṣẹ́ táwọn sójà ń ṣe fún Nàìjíríà, ó nígbà míì àwọn lè lo ọ̀pọ̀lọpọ̀ ọdún táwọn ò ní rí ìyàwó àtàwọn ọmọ àti mọ̀lẹ́bí. Kódà ó fi ọ̀rọ̀ ara ẹ̀ ṣàpèjúwe. Ó ní láìpẹ́ yìí, ó ní tóun lọ sí ilé òun tán fóun ní ìsinmi ọ̀sẹ̀ 2 láti lọ ṣe òkú àwọn ẹbí òun kan. Ó ní láti bí ọdún 8 lòun ti fojú kan àwọn ẹbí òun gbẹ̀yìn. Ó ní ṣe làwọn ọmọ òun ni wọ́n dóhùn mọ̀mọ́. Ó ní sóò fún ìdí èyí, bí àǹfààní bá yọ láti fún ara wọn nísinmi, ó máa ń dùn máwọn láti lọ fara wọn nísinmi, tó sì lélẹ́yìí ní Lágbájá lọ ṣe, tí kìí ṣe pé bóyá rẹ̀ ò yá tàbí pé bóyá àìsàn kankan lù.